Sodo sínú ayé rẹ tí ò fi Ọlọ́run lẹ̀ tó torí ẹ̀ sanwó rẹ tó kó owó rẹ fún babaláwo. Kí ni nǹkan tó ń dà ọ́ láàmú tó bẹ̀rẹ̀ sí ń wọ ẹgbẹ́ ìmùlẹ̀ káàkiri? Sọmọ kan náà tó bí iná ló sọ pé ó wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ torí ṣé torí owó tó fẹ́ nìyí, torí pé àwọn èèyàn sọ̀rọ̀ ìgbọ̀nsẹ̀ tó kọjá tálíkà, ìyẹn náà ló fẹ́ wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ sí. Ó fa ayé rẹ fún Sátánì tí ò ní àǹfààní kankan rárá. Bó bá fa ayé rẹ fún Sátánì, ìyà ni máa fi jẹ̀yìn, nítorí pé afúnni lóòótọ́ fi gbẹ̀ẹ́dẹ́ gbà á lọ́wọ́ èèyàn Sátánì. Bó bá fi ayé rẹ fún, kò sí tí ó fún ọ. Òfo nínú òfo, asán nínú asán náà ló padà fún ọ. Wò ó, ìyà tó rè ó lè kó lè máa jẹ lọ́wọ́. A ní kó gba Jésù kó jẹ́ mú ṣiṣẹ́, nítorí pé ó yẹ kó gbà á. Ọ̀nà kan nìyẹn, ẹnìkan tá a fi fún wa nìyẹn láyé àti lọ́run. Ó ní, "Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi." Fún wa, ó ní, "Ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo èyí tí ṣiṣẹ́ àti tí a di ẹrù wúwo lórí." Ó ní, "Èmi ò fi ìsinmi fún ọkàn yín." Ó gbọ́ tó sọ ni.
Àpò tún ṣẹrú, àpò tún ṣẹrú. Ó tún wà lóko ìgbèkùn wa, ó sọ wá dà láyọ̀. Nínú ìparun ló ti wá wá rí, ó mú wa padà wá sáyọ̀. Àti rí ìgbàlà ọ̀fẹ́ nínú Jésù, àwa ti ó bá ṣalẹ̀, ó bá ṣalẹ̀, bó tún ṣòro. Ọjọ́ tí Jésù bá dé o, a ó pàdé rẹ̀ láwọsánmọ̀, a ó dẹni àìkú lọ́dọ̀ rẹ̀.
Ó ní a ó dẹni àìkú, a ò tún ní ṣẹrú. Bíbélì ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run. Ó lè ṣe àjáde nítorí pé òun bá wọn lọ́kọ̀ tó jáde lọ́wọ́ èṣù. Asá ìwé ìgbàgbọ́ àṣà ń sá, à ń sá sóògùn káàkiri. Ẹlòmíì ń sá tì, ó sá sọmọ, ó sá sọ aya, wọ́n sá wọn sọ ọmọ. Ṣùgbọ́n ṣó yẹ ká máa sá eré ilé tó wà lẹ́yìn? Àbí eré tó wà wájú tó ní ká kọ́kọ́ wà yìí? Ó ní ẹ̀ka sá. Ayé ń fà wọ́n mọ́ra pẹ̀lú gbogbo tí wọ́n ní. Ṣùgbọ́n.